Àjíkẹ́ Adé Akéwì, ẹ bá wa kí oríkì Òkòrèsé ọmọ Wòyíra.
Àjísọ́lá o, Àjísọ́lá o, Òkọ́lá kẹ́wọ́n máa kì ẹ́ nígbà gbogbo. Òkòlá jẹ́ ọmọbìnrin jẹ́ ló òdo. Ọdẹ lẹ́yìn kínní, ọ̀lẹ́kẹ́jẹ rẹ̀ sí ẹlẹ́rìn. Amúgbàwájọ́ ọba lọ, ọba ní kí ló kọ́, wọ́n lọ́kọ́ sọ ọba, ó sì kàgbá àdùn ọba. Ọba ní ẹbí lẹ́lẹ̀, ebi ní pọ́mọ lọ́mọ. Òkú ọmọ wòyíra kò má bàa rẹ̀ ẹrúkẹ́rú ẹrúkẹ́rú àbí lálá lẹ́nu. Òkú ọmọ wòyíra kò má bàa rí gbákígbá ìgbàkígbá ní kẹ̀kẹ́ ń so. Mo bẹ́lẹ̀ sí ẹ̀mọ̀ rẹ̀, mo bá lára mú mi àrà òhò. Àjíkẹ́ ìdè mo bá jí sọ́lá àlà kẹjọbẹ̀ tí ó nírúnú. Wọ́n ní bóyún bá lè tí ó ṣe o, bóyún bá lè jòkójò dànù. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́ẹ̀lẹ́ rẹ̀ sí ó kórè o, àdàbà kò sùn oko ya. Ẹlẹ́rẹ̀ sí ló kẹsẹ̀ tó ń dápá sí. Ẹsẹ̀ mọ́pá lè sóge àbá lè sóge. Nílé òkàlà kí ọmọbìnrin tiẹ̀ lọ òdo. Òkò tẹ́ nílẹ̀ wọn bá tẹ́ níwá òun mo bá wá ju torí ẹ̀ nílọ. Ìgbà tó mọ̀ pé oní mi láàlẹ̀ kí ló mú mi wá ṣe nínú oko. Òkò ọmọ àjòwújòwú yọkọ lẹ́nu. Òkú ọmọ wòyíra kó má bá rí gbẹ́kígbá ìgbẹ́kígbá ní kẹ̀kẹ́ ń sọ. Ọmọ dọkọdọkọ lójú àgbà rà nílé òkò rẹ̀ sí ọmọ wòyíra tí ń jẹ́ Àlàkẹ́ o.
Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Akéwì, ẹ tara ṣàṣà, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ comment. Eléyìí ló lè jẹ́ kí Akéwì yìí ó gbégbá orókè nínú ìdíje yìí.